Olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ Gómìnà Ṣèyí Abíọ́dún Mákindé, ó mà ti padà sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá ní abúlé Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti Yàwọ́tà tó wà níjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni ọlọ́lá jùlọ ó ti tú àṣírí lórí ìṣẹ̀lẹ̀ náà, tó sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn alábọ̀dé wọ́n máa wà nínú ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti ìlú Yàwọ́tà tí wọ́n ń gbàbọ̀dè fún àwọn ọmọ Yorùbá, tí wọ́n sì lọ ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn Fúlàní afẹ̀míṣòfò èyí tí ìjọba ń pè ní báńdíìtì. Ẹ rántí wípé ariwo kékeré kọ́ ló sọ lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, èyí tí í ṣe ọjọ́ 15 nínú oṣù karùn-ún ọdún yìí, the 15th of May 2026, nígbà tí àwọn báńdíìtì tí wọ́n máa ya wọ ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti Yàwọ́tà, tí wọ́n ya wọ ìlú iléèwé Community High School, Baptist Nursery and Primary School àti LA Secondary School tó wà ní ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti Yàwọ́tà, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ tó fẹ́ súnmọ́ 50 ni wọ́n jí lọ pẹ̀lú àwọn bíi ọ̀gá iléèwé àti olùkọ́ bíi méje ọ̀tọ̀ọ̀tọ̀. Ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti padà bẹ́ orí ọ̀gá iléèwé kan tí wọ́n jí gbé, wọ́n ti padà bẹ́ orí ẹ̀, yàtọ̀ sí àwọn tí wọ́n pa kí wọ́n tó kó àwọn èèyàn sá lọ. Níṣe ni ọ̀rọ̀ yìí ló máa ti di ariwo ńlá tó jẹ́ pé òun ni àwọn èèyàn ń sọ nípa ẹ̀ jù káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Níbi tọ́rọ̀ ọ̀hún lè dé, fúnra ọ̀gá àgbà ọlọ́pàá Nàìjíríà, Inspector General of Police, Ọ̀gbẹ́ni Túnjí Rilwan Dísù ni ló gbéra lọ sí ìlú Ògbómọ̀ṣọ́, tó ṣàbẹ̀wò sí ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti Yàwọ́tà láti bá àwọn aráàlú náà kẹ́dùn àti láti bá wọn ṣèpàdé àti láti bá wọn sọ̀rọ̀, láti fojú ara ẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀, tó sì ti ṣèlérí fún wọn wípé dídùn lọ́sàn yóò padà so. Nǹkan táwọn kan nílò lọ́dọ̀ àwọn aráàlú náà ni wípé kọ́ṣà máa fi àdúrà ran àwọn lọ́wọ́ wípé àwọn yóò ṣàṣeyọrí, àwọn yóò ṣe àṣeyẹ lórí táwọn dáwọ́lé láti rí àwọn àfẹ̀míṣòfò ọ̀hún mú. Ṣùgbọ́n níṣe ni ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé náà má sọ̀rọ̀ ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, lẹ́yìn ìgbà tí ó ṣe ìpàdé tó ṣe pàtàkì lórí ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí àwọn ọ̀gá ọ̀gá ẹ̀ṣọ́ ààbò tó ti péjú pésẹ̀ sí ọ́fíìsì gómìnà. Lẹ́yìn ìkéde náà, lẹ́yìn ìpàdé náà ni gómìnà Ṣèyí Mákindé ló kéde wípé àwọn ti rí bí afurasí mẹ́fà mú nínú àwọn tó ṣiṣẹ́ náà, tó sì ní mẹ́ta nínú wọn ni làwọn gbọ́ wípé wọ́n jẹ́